Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
A kú ojúmọ́, a kú ojúmọ́, a kú ojúmọ́ mọ́. A kí wa pé ẹ káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lónìí yìí. Barika Jimoh, asalaamu aleykum warahmatulahi wabarakatu. Alihamdulilayi fún oníṣẹ́ ńlá fún gbogbo èèyàn ọmọ múmìnì àti múmìnà, èèyàn ọmọ bàbá wa nínú ẹ̀sìn Islam. Ẹ kú palẹ̀mọ́, ẹ tún lọ sí Jumat lẹ́ni. Gẹ́gẹ́ bá a ṣe máa ń sọ, àníkẹ́ gbìyànjú ká rí i pé adé ilé Jumat, adé ilé ìjọsìn lákòókò ká lè gbọ́ wàásí, kó má jẹ́ pé a kàn fẹ́ lọ kírun lásán ni. Ẹni tó lọ kírun tí ò gbọ́ wàásí, ìdajì ní nǹkan tó ṣe lónìí yìí. Ó yẹ kó ṣe gbogbo ẹ̀ kó pé ni. Bó a ṣe lọ kírun, kó kọ́kọ́ gbọ́ wàásí kó tó kírun. Ìyẹn ló máa fi mọ ibi tó fẹ́ dojú àdúrà kọ gangan. Torí gbà míì gan, tá a bá gbọ́ wàásí ìyẹn la máa fi rí pé à mo tí mo ti ń lò pé kí n gbà ládùúrà, á dà pé mi gan nílò nǹkan kan àtúnṣe ní abala bíi nípa ayé tèmi. Ìyẹn la fi máa ń gbà wá nímọ̀ràn pé ká gbìyànjú ká mọ̀ dé ibi tá a ti fẹ́ kí Jumat níjọ́ Friday, ká rí i pé a gbọ́ wàásí kó tó di pé a lọ ṣàlùwàlá láti kírun. Ẹ ṣé púpọ̀ lórí ètò Ká Ṣàlàyé náà ni a ti bọ́ sójú agbami ètò náà nìyẹn. Adéjọkẹ́ yín náà ni, ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín ló tún kí yín pé ẹ káàbọ̀ lónìí yìí, nítorí pé ẹ̀ẹ̀kan lára àwọn tàjọ ń ṣètò bọ̀yẹ̀ pé wọ́n ti gbọ́ lórí láti bíi ó fẹ́ tó oṣù kan báyìí tẹ́ẹ̀tì rí wọn lórí ètò. Ẹ̀wọ̀n ro gẹ́gẹ́, wọn kàn bẹ̀bẹ̀, wọn kò dúdú. Ẹjọ́ ẹ máa fojú ẹ jẹ́ má jẹ́ kó rọ̀ mí ó pọ̀ jù. Ẹ jẹ́ kí n la fojú wọn hàn yín kán kẹ́yìn ara lé fúnra ara wọn pé a kú déédéé àsìkò yìí. Lẹ́ẹ̀kan sí, Adéjọkẹ́ lórúkọ títí mi.
Tó a kí yín káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lọ́sàn-án tòní. A dẹ̀ lérò pé dáadáa la bá yín nílé. Bó o ní ọ̀dẹ ọdún bí? A dẹ̀ gbèrò pé gẹ́gẹ́ bí màmá ti sọ fún àwọn ẹlẹ́sìn mùsùlùmí fún òní ọjọ́ Jímọ̀, ọ̀yọ́ Jímọ̀ olóyin ló máa jẹ́ fún wa o. Àdúrà tá a dẹ̀ lọ gbà nílé ìjọsìn mọ́ṣáláṣí wa, ó máa jẹ́ ìtẹ́wọ́gbà. Gbogbo nǹkan tá à ń béèrè lọ́wọ́ Ọlọ́run lọ́lọ́run máa ṣe fún wa. Fún àwa tá a dẹ̀ ní ayẹyẹ kan tàbí òmíràn tá a ní láti ṣe lópin ọ̀sẹ̀ yìí, ìdùnnú àti ayọ̀ ló máa mú bá wa. Bá tún ṣe ń múra fún òpin ọ̀sẹ̀, òpin ọ̀sẹ̀ tó gùn ní Friday, Saturday, Sunday, fún àwa tá a máa ní ìlò àti sinmi níbi iṣẹ́, a ní sinmi lé ikú lọ́wọ́ o. Ìbànújẹ́ ò dẹ̀ ní wọlé tọ̀ wá wá. Ayọ̀ tá a fi bẹ̀rẹ̀ ọdún yìí là á fi làájá lórúkọ Jésù. Mo dẹ̀ kí yín káàbọ̀ sínú ọdún tuntun nítorí pé àkọ́kọ́ ní lórí ètò ní ọdún yìí. So mo lérò pé ọdún ayọ̀ lé ọdún yìí máa jẹ́ fún gbogbo wa. Orúkọ mi náà ò dẹ̀ tí ì yí padà o. Tolúwalọpẹ́ Ìlúyẹmí lórúkọ tèmi. Mo ń kí yín káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé lọ́sàn-án tòní. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan.
Bẹ́ẹ̀ ni, ọba wa nǹkan fìdílé, ẹ bá wẹ́lẹ́rìn dòdò kan fi tẹ́ lẹ́gbẹ̀ẹ́, bó sì jẹ́ ògì lẹ́gbẹ̀ẹ́sẹ̀gbẹ́. Wọ́n ní òyìnbó mu tí èèmà mú kọ́ gbóná, omi gbóná náà gbogbo àjìjọ mu. Ẹlẹ́ẹ̀kan sí, mo kí wa káàbọ̀ sórí ètò Ká Ṣàlàyé. Sí mo gbàgbé àkókò ààwẹ̀ àti ń béèrè fún ìrànlọ́wọ́ àtìlẹ́yìn ẹ̀yin ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ilé ìjọsìn mùsùlùmí ni ẹ lè ṣe àtìlẹ́yìn ẹ̀bùn tá a máa fún àwọn tí wọ́n bá gba ìbéèrè wa lórí ètò Ká Ṣàlàyé. Ẹ sì mọ́ gbàgbé àtúnpè à ń fún ìpè sí gbogbo àwọn tó mọ̀ ẹ̀sìn tó ń kọ́ dojúdojú, torí mo ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn kan lẹ́nu ọjọ́ mẹ́ta ìtolú. Wọ́n ní pé àáfà ó yàtọ̀ sí ẹni tí ó ka kéwú tó mọ̀ nípa kéwú. Wọ́n ní ó yàtọ̀ yẹn. Wọ́n ṣà ń ṣàlàyé ẹ̀ fún mi lọ́lọ́kan ìjọba ní ó dáa náà, bóyá lẹ́yìn àkókò àwẹ̀ tó bá di àkókò àwáyàn tó máa bá wa sọ̀rọ̀, tó máa là wá lọ́yẹ̀ lórí ẹ̀.
Tọ́lọ́pọ̀lọpọ̀ nǹkan ni àmọ́ tá a kàn ń dàpọ̀ mọ́ ara wọn ni.
Bẹ́ẹ̀ni, tá kàn ń dàpọ̀ mọ́ra.
Kó wọ́n dàbí pé ẹni tó ń pè mí tó rí mi sì tó ń pè mí lálàjà, àbí tó rí mi sì tó ń pè mí, àbí tó rí mi sì tó ń pè mí ní pásítọ̀, nítorí ó rí pé mo lọ sí ó wọ́pọ̀ Ó yẹ ká tàn mọ́lẹ̀ sáwọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn.
Ó tiẹ̀ wọ́pọ̀ ní àwùjọ wa. Bẹ́ẹ̀ni.
Ẹ ojú òpó tẹ máa gbọ́dọ̀ wá fún àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ fún ẹ̀bùn fáwọn aláwẹ̀, òun náà ní 09057012081. À ń retí yín. Ó bá pẹ́ fẹ́ kó wá ní kẹ́ẹ̀dín ní kéréje kéréje, ìrẹsì ní oríṣiríṣi oúnjẹ àbí àtẹlẹ́rìn dòdò tẹ́ máa dín wá tó máa pọ̀ àkọ́ báyẹ̀ pé ìfẹ́ fowó ránṣẹ́ ká rà á, fi rìsíìtì ọjà tá a bá rà á fi ránṣẹ́ sí i. Kì í ṣe pé bóyá máa fowó ránṣẹ́ àwọn kan wá kówó yín sápò láíláí. Iléeṣẹ́ wa kò kì í ṣe bẹ́ẹ̀. Ẹ ṣé púpọ̀ bí ẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ sì mú gbàgbé àwọn Kìrìsìtẹ́nì àti mùsùlùmí, wọ́n dà pé wọ́n tó jam pack ní lọ́dún yìí. Ọlọ́run nífẹ̀ẹ́ wa púpọ̀, pàápàá jùlọ ní ọdún onígun mẹ́rin yìí, four square ni.
Four square.
Gbogbo àwọn ọlọ́jọ́ bíi February 29 lọ́dún gbogbo pátápátá, kò sẹ́ni tí ò ní ṣọjọ́ ìbí lọ́dún Bẹ́ẹ̀ ní gbogbo pátápátá ni gbogbo ẹ̀yọ́ lọ́jọ́ ìbí leap year, ẹ kú gbáradì, ẹ kú palẹ̀mọ́.
Leap year, Lọ́dún yìí.
Ẹ jẹ́ ká tó wá wò báyìí o, àwọn ọlọ́jọ́ ìbí wa. Ẹ jẹ́ kí n tiẹ̀ wò ná, ṣé n jù báyìí náà àbí kí n jẹ́ ká dé láti ilé àgbà? Ẹ jẹ́ kí n kọ́ dé àbí ẹ jẹ́ jù báyìí. Ẹ jẹ́ ká kọ́ sọ ní ta fẹ́ pẹ̀kẹ́lù ní abala ká tó wájú tọlọ́jọ́ bí ta fẹ́ jù sí. Ẹ jẹ́ ká gba bí ìwọlé ilé ẹjọ́ kan tó kalẹ̀ sílẹ̀ Àbújá, sílùú Àbújá ni ó fi Àgùnlóyè sílẹ̀ lẹ́yìn tí ó san béèlì. Olú Àgùnlóyè lẹ́yìn tó san béèlì.
Gbogbo wa la ti ń gbọ́ awuyewuye tó rọ̀ mọ́ arákùnrin Àgùnlóyè, dókítà Olú Àgùnlóyè.
Olú Àgùnlóyè.
Wọ́n fìgbà kan jẹ́ mínísítà fún ètò mọ̀nàmọ́ná àti agbára ní orílẹ̀-èdè wa níyẹn nígbà ayé Olúṣẹ́gun Ọbásanjọ́ tó jẹ́ ààrẹ nígbà yẹn. So wọ́n ṣe mínísítà ní ọdún 1999 sí 2020, 2003. Lẹ́yìn ìgbà yẹn, àwọn awuyewuye kan ti ń jẹyọ nípa àwọn iṣẹ́ àkànṣe kan tó ń gbé jáde, èyí tó tẹ̀ lẹ́nujọ́ bíi 3 sígbà yẹn ni ààrẹ ìgbà yẹn náà, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n fòun léde pé FEC, ìyẹn Federal Executive Council, wọ́n ò fàṣẹ sí bí wọ́n ṣe gbéṣẹ́ yìí jáde. Ó dẹ̀ wá jẹ́ nǹkan ìyàlẹ́nu pé báwo ṣé ó ṣeé ṣe kí mínísítà kó kàn déédéé sọ pé láyé ara òun gẹ́gẹ́ bí mínísítà òun gbéṣẹ́ fún yàn láì jẹ́ pé ó gba àṣẹ láti Federal láti fẹnu kò pé ókè o, ẹ lè ṣé owó ara ẹ̀ ló fẹ́ ná Àbí owó ìjọba?
láti Federal Executive tó fẹnu kò nínú ìpàdé yẹn pé ná ni àbówó ìjọba?
Ìyẹn ìkíní. So lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ yìí ti wá ń gbé jáde, ó dà pé lórí Mabila Project ni.
Mambila project.
So lẹ́yìn ìgbà tí awuyewuye yìí ti bẹ̀rẹ̀ sí ní ọdún tó kọjá ní EFCC wá sọ pé ókè o, àwọn ń wá Olú Àgùnlóyè, ẹni tó bá mọ ibi tó wà àbí tó lè sọ pàtó bọ́n ṣe lè rí mú. Wọ́n fi ọ̀rọ̀ yẹn léde, wọ́n dẹ̀ fi ojú ẹ̀ léde pé ókè o, à ń ṣàwárí ẹ̀, ẹni tó bá bá a ṣàwárí ẹ̀ o, kàn bá wa sọ. So láti bí ọdún tó kọjá yẹn, nígbà ó dẹ̀ lọ jẹ́ pé wọ́n padà mú ní ọdún tó kọjá, ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn wọ́n fi lẹ̀. Ṣùgbọ́n ní àárín ọ̀sẹ̀ tá à ń lò lọ yìí la ọwọ́ ṣìkún EFCC tún bá arákùnrin tó dẹ̀ wá ní ẹ wá jẹ́jọ́, ẹ wá ṣàlàyé bẹ́ẹ̀ ṣe gbéṣẹ́ ìjáde, bẹ́ẹ̀ ṣe náwó sí lóríṣiríṣi. Lẹ́yìn awuyewuye yẹn ṣá, ilé ẹjọ́, ok, ẹni tó ń ṣe
adájọ́ lórí ẹjọ́ náà
ó gbà láyè pé ó lè lọ
wọ́n fún wọn ní bẹ́ẹ̀lì 50 million.
So wọ́n ní kán san 50 million. Lẹ́yìn tán dẹ̀ san 50 million bail yẹn, wọ́n tún sọ pé wọ́n gbọ́dọ̀ ní surety méjì, onídùúró méjì tó jẹ́ olùgbé ìlú Àbújá, tó jẹ́ pé àwọn náà máa lè san 50 million yẹn náà fúnra wọn. Lẹ́yìn ìyẹn náà, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ilé àbí ilẹ̀ àbí tó dẹ̀ ní C of O ẹ̀ sí ìlú Àbújá yẹn náà. So àwọn nǹkan tó ń gbéyẹ̀wò ni pé láti lè jẹ́ kí wọ́n fi arákùnrin sílẹ̀ on bail, pé kí wọ́n là á kalẹ̀ látòrí 50 million àti two sureties yẹn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn lórí Dr. Olú Àgùnlóyè. Àgbálérò níwòye tèmi.
Gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan, ó jẹ́ nǹkan tí ò
Tí ẹ̀sùn náà fi kàn wọ́n.
Ẹ̀hẹ́n, tí mi ò fẹ́ fọwọ́ sí.
Gẹ́gẹ́ bí nǹkan tó ń sọ, ẹ̀sùn oníkókó 7 òun náà fi kan bàbá yìí ní tó ń fi ìdí ẹ̀ sọ, tó fẹnu ẹ̀ sọ lórí pé kí ni ìfi ìgbésẹ̀ síta lọ́nà tí ò lẹ́tọ̀ọ́. Tó tún ní kí ó máa ṣe onídùúró fún bí ṣọtí wọn gbọ́dọ̀ pẹ̀lú gbàlàkalẹ̀ tí wọ́n tó fi kún 300 million worth of property nílùú Àbújá. Wọ́n sì gbọ́dọ̀ ṣe ẹ̀dà ìwé ìrìnnà wọn, photocopy international passport wọn kan fi sílẹ̀. Bákan náà ni ọmọ ṣe sórí lọ́dọ̀ Olú Àgùnlóyè wọn. Lẹ́yìn tẹ́lẹ̀ ti ṣẹlẹ̀, ọ̀rọ̀ wá léde látẹnu bàbá wa Wọlé Ṣóyínká, Professor Wọlé Ṣóyínká àti Olú Àgùnlóyè. Tẹ́ bá gbàgbé, lórí àjọ FRSC náà ni àwọn ni wọ́n kọ́ bẹ̀rẹ̀ kan tó gbé Àgùnlóyè tó wá bẹ̀rẹ̀ lẹ́yìn títí wọn tó ń jẹ́ adarí níbẹ̀ ńgbà náà. Lára nǹkan tí wọ́n sọ, tí bàbá Wọlé Ṣóyínká tó sọ, òun ni pé ominú ń kọ àwọn gidigidi látàrí Olú Àgùnlóyè tí wọ́n gbé lọ sí ọgbà ẹ̀wọ̀n, ọgbà àtúnṣe ti Kùjẹ́ yìí. Irú ominú wo ló ń kọ wọ́n? Wọ́n ní di àkókò yìí, àmọ́kú tó pa Bọ́lá Ìgè, wípé ó ṣeé ṣe kó jẹ́ pé ọgbà tí wọ́n gbé Olú Àgùnlóyè lọ yìí, tó bá lọ tibẹ̀, tọ́rọ̀ ẹ̀ bá lọ dàbí ọ̀rọ̀ ti Bọ́lá Ìgè, a jẹ́ pé ẹ̀rí tó dájú, ẹlẹ́rìí tó rinlẹ̀ lórí ọ̀rọ̀ Mambila Project tí wọ́n fi ẹ̀sùn ẹ̀ kan bàbá Olú Àgùnlóyè pé ó lọ́wọ́ kàbò sínú bó ṣe gbéṣẹ́ náà jáde, a jẹ́ pé ó máa di kò ní sí ẹlẹ́rìí tó dájú lórí ẹ̀. Tó rán ni pé látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, láti ìgbà tí Bọ́lá Ìgè ti kú, àwọn pẹ̀lú bàbá wa Olú Àgùnlóyè, àwọn tí ń ṣe ìtọpinpin fúnra ara wọn láàrin ara wọn láì jẹ́ pé wọ́n sọ fún ẹnikẹ́ni, tó sì jẹ́ pé àti lọ́dọ̀ ìjọba ọlọ́pàá ni o, àti private ni, àti gọ́ọ̀mẹ̀ntì ni o, làwọn tí ń ṣe. Bóyá wọn sọ bẹ́ẹ̀ o, mi kò fẹ́ wò ó pé bóyá ibi tí wọ́n bá ìwádìí dé yìí, ó dàbí pé ẹ̀gún tí ń débi tó ti fẹ́ yọ ló fi di nǹkan tí wọ́n fi wá kéde pé Olú Àgùnlóyè ó lẹ́jọ́ jẹ́ lórí ọ̀rọ̀ Mambila Project yìí. Ó ní kò kì í ṣe nǹkan tí ó yẹ kó wáyé ní àkókò yìí, pé ibi tán mú lọ yẹn, kọ́rọ̀ ẹ̀ má lọ dàbí ọ̀rọ̀ Bọ́lá Ìgè, tó jẹ́ pé odidi mínísítà Federal Republic of Nigeria, gbogbo àwọn ẹlẹ́ṣọ̀ọ́ tó ń ṣọ́, àkókò kan náà ni wọ́n lọ jẹun. Wọ́n yẹ wá lọ jẹun lẹ́yìn tó fẹ́ pa Bọ́lá Ìgè bá wọlé ló sì pa á. Títí dàkókò yìí, àmọ́ bí ọ̀rọ̀ náà ṣe bí kò ṣe kú ọbẹ̀ ṣe pa, àmọ́ títí di àkókò yìí, ọlọ́mìnú ń kọ àwọn òun kó má jẹ́ tó ṣẹlẹ̀ sí Bọ́lá Ìgè ó máa ṣẹlẹ̀ sí Olú Àgùnlóyè níbẹ̀. Ẹ jẹ́ ká ṣẹnu dédé síbi lábala yẹn. Ẹ tó bá tó fẹ́ mọ́ kùndùnkùndùn ẹ̀ sí, kó bá wá àwọn ìwé ìròyìn tàbí online, wọ́n á kà lójú ń bẹ̀. Ẹ ká tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ti ìwà àjẹbánu ètò fẹ́ fi ara pẹ́ ẹ̀yìn pẹ́ fẹ̀sùn kan bàbá wa Olú Àgùnlóyè ni pé ó gbéṣẹ́ kan jáde lọ́nà àìtọ́. Ètò wa wà ń ta tá à ń gbé pòyì ẹnu, tá à ń gbé pòyì ẹnu lọ́wọ́lọ́wọ́ báyìí, òun náà ní ti kéni. Wọ́n ní EFCC gba ìwé ìrìnnà, ìyẹn passport, lọ́wọ́ Sadiya àti Edu. Ta ni Sadiya, ta lè Edu? Irú kankan náà, irú ròǹbòrùn lọ̀rọ̀ wọn fẹ́ dàbí. Ibo náà ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn?
Ó lórí Sadiya àti Edu tó ń gba ìwé ìrìnnà wọn, ó ṣeni láàánú, ó dẹ̀ jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́. Láti ọdún tá a ti ń pàrọwà pé ká mú òpin dé bá ìwà àjẹbánu lórílẹ̀‐èdè wa, ó fẹ́ ṣe bí ẹni pé pípele ló ń peléke sí i. Ó dẹ̀ jẹ́ nǹkan ìbàjẹ́ àti ìtìjú. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ok, níjọba àná, Hajia Farouk Sadiya, ó jẹ́ mínísítà fún humanitarian and Poverty alleviation.
poverty alleviation. Èyí táwọn gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ tíbẹ̀ tẹ́ Èdú gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀.
So ẹni tí ó wá gbaṣẹ́ lọ́wọ́ Sadiya Farouk, Òun ni Betta Edu, ìyẹn tó ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ní àkókò yìí.
Tó ń dá dúró lẹ́nu iṣẹ́.
Tó ń dá dúró lẹ́nu iṣẹ́ pé kó fìdí ránkú sílé. So kí ni nǹkan tó ṣẹlẹ̀? Tá a bá gbàgbé àwọn awuyewuye kan, bí owó ṣe ń jáde, bó ṣe ń ṣe káàkiri, ní ẹ̀sùn tán fi kàn wọ́n. Lákọ̀ọ́kọ́ lórí ti Sadiya àti ó sì tún lẹ́nìkan, Halima.
Halima, ọ̀tọ̀ọ̀tọ̀ níṣẹ́ wọn.
But under ministry yẹn Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wà.
náà ni gbogbo wọn wà.
So ó jẹ́ nǹkan ok ní ìṣèjọba
Sadiya Farouk, Halima wà, ó ṣiṣẹ́ pẹ̀lú
ó ṣiṣẹ́ pẹ̀lú Farouk.
Farouk, Betta Edu, àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ṣẹ́ǹdé obìnrin náà mẹ́tẹ̀ẹ̀ta o. Tabadẹ fẹ́ gbó náà, bí ọ̀dọ́ la máa fẹ́ pè wọ́n, la máa kàn mẹ́tẹ̀ẹ̀ta sí.
Ẹ̀dú ló kéré jù láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta.
Ló kéré jù náà Mẹ́tẹ̀ẹ̀ta.
So ó jẹ́ nǹkan tó kọni lóminú pé ok, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ti Ẹ̀dú. Ní ti Ẹ̀dú, nǹkan tá a gbọ́ ni pé ₦585 million ni ó san jáde nínú ministry.
Ó kọ̀wé pé kán san jáde sí àpò aládàáni èèyàn kan tó jẹ́ àkántàǹtì ní mínísírì ẹ̀.
Kan san jáde sí kò ń ṣe personal account Yẹn. So ní ìlànà ìṣèjọba àbí civil service, ó dẹ̀ jẹ́ nǹkan
tó lòdì sófin.
tó lòdì Sófin láti sanwó sí
Àpò aládàáni.
Àpò aládàáni, ó jẹ́ nǹkan.
Bó bá tẹ̀ fẹ́ gba contract gan ní under ministry yẹn, company ló máa
Bẹ́ẹ̀ ni company náà máa san sí, kò ń ṣe aládàáni. So ẹ̀sùn tó wá fi kàn án ní pé bó o ni ó ṣe jẹ́. Ṣùgbọ́n ìwọ níwòye tèmi, lóòótọ́ tá bá ní a máa bá, tá bá ń bá Ẹ̀dù wí, mi ò sọ pé ká má bá wí, ṣùgbọ́n èmi náà máa bá accountant general wí. Lóòótọ́ àwọn náà ti sọ ẹ kó tó di pé wọ́n kọ owó yẹn jáde, àwọn ti gbà á nímọ̀ràn pé kó má ṣerú nǹkan tó fẹ́ ṣe yẹn, ṣùgbọ́n kí ni ìgbésẹ̀ tẹ́yìn náà gbé?
ìgbésẹ̀ tó Ìgbésẹ̀ tó ń gbé náà làṣírí fi ni ọ̀rọ̀ fi jáde síta.
Lẹ́yìn ìgbà tán tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ tán.
Ìgbésẹ̀ tó ń gbé náà lọ̀rọ̀ fi jáde síta, torí ó ṣàkọ̀wé tẹ̀lé.
Ó kọ̀wé tẹ̀lé.
Wípé ńgbà tọ́rọ̀ ẹ̀ kọ́kọ́ jáde, tó bá gbàgbé, gbà tọ́rọ̀ ẹ̀ kọ́kọ́ bọ́ síta tó hàn dé, Ẹ̀dùn jáde, ó ní pé òun ti wò ó, nǹkan tó tọ́ ni, ìgbésẹ̀ tó tọ́ ni, pé kò sí tó burú bẹ́ẹ̀.
kò sí nǹkan tó burú nú ẹ̀.
Nǹkan tó sọ nìyẹn. Ṣùgbọ́n àfìgbà tó dẹ̀ di pé ọ̀rọ̀ ẹ̀ máa ń pọ̀rọ̀ ẹ̀ lárò, ó máa ní nǹkan míì nù, ló bá tẹkọ̀ létí lọ bá bàbá ní Aso Rock.
Aso Rock.
Ó wá ṣe ní láàánú pé
ibẹ̀ ló ti ń gbọ́.
Ibi tó wà náà ni wọ́n ti gba kọ́kọ́rọ́ tó bá fi lè gbọ́ Aso Rock. Ó dẹ̀ pé fúnra rẹ̀ náà ló lọ bá wọn.
Fúnra ẹ̀ ló lọ bá wọn pé
Ó fẹ́ lọ rí bàbá, ó fẹ́ lọ rí bàbá pé báyìí lọ́rọ̀ ṣe. Ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ ti Ẹ̀dùn yẹn, ayé máa tún wáyè láti sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀, torí àwọn kan ti ń sọ, wọ́n ti ń gbépò yẹnu láti ìpínlẹ̀ tó ti wá àti àwọn ìpínlẹ̀ míì tó fẹ́ fara pẹ́ láti gúúsù bí tó ti wá. Wọ́n ní pé èèyàn àwọn ni, kán yé dúnkokò mọ́, kán yé dúnkokò mọ́, kán yé dúnkokò mọ́, wípé ọmọdé òkè mórí jẹ kó mọ́ra lọ́wọ́.
kán fọwọ́
Ẹni tó ti fìgbà kan jẹ́ igbákejì gómìnà nípínlẹ̀ Èkó fún bàbá wa tó jẹ́ ààrẹ lónìí, ìyẹn Fẹ́mi Pedro, ó ní pé ọmọ yìí, ọmọ ó jẹ́ ọmọ tó jáfáfá, tó sì mọ tó ń fẹ́, ọ̀rọ̀ dá lẹ́nu ẹ̀, pé kí wọ́n fún ní ààyè lẹ́ẹ̀kan sí, second chance, pé òun náà ó fẹ́ farapẹ́ táwọn àwọn tó wá láti ẹ̀yà wọn náà sọ wípé ọlọ́mọ kékeré mórí kó mórí jẹ kó mọ̀ra lọ́wọ́, wípé kán fojú àánú wò ó, wípé ó kàn wáyé bẹ́ẹ̀ ni, kán tètè kán dáríjì, pé kò ní ṣerú ẹ̀ mọ́. Nǹkan tí wọ́n ń sọ nìyẹn. Tó ó wá rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ o, wọ́n ṣáà ti gba passport lọ́wọ́ òun àti Sàdíyà báyìí. Tó bá tó àkókò tá a máa tún pẹ̀kẹ́ lójú báyìí lọ, táyé bá gbà wá, à sọ, ṣùgbọ́n táyé ò bá gbà wá, jẹ́ ká fi sọ́jọ́ mi, ọjọ́ rẹ̀ ká tàn mọ́lẹ̀ o, bóyá wọ́n ń dúnkokò mọ́ ọmọbìnrin ni àbọ̀ ń dúnkokò mọ́, bóyá ká fún ní second chance àbí ká má fún second chance, ìyẹn lẹ́ẹ̀kejì, ká gbà láàyè lẹ́ẹ̀kan sí pé àkókò tiẹ̀ lélẹ̀ kan jẹ́ òlù a lè sọ. Ẹ jẹ́ ká wo ohun tó ti ṣẹlẹ̀ báyìí. Ikọ́ lára àwọn ọ̀gá wa lórí gbajúgbajà oníròyìn òun ni wọ́n máa ń farahàn lórí ètò Ká Sálàyé dáadáa.
Oníròyìn alákọ̀ọ́sílẹ̀ wọn ní online, wọ́n ní News Now online, Newsline ní kíná. Àwọn ní Victor Oriola, ara àwọn ọlọ́jọ́ bíi oṣù kínní ni wọ́n. Ọjọ́ ìbí wọn ó wáyé ní kò pẹ́ kò pẹ́ yìí. Ìwọ̀n ọjọ́ tó ń ṣọjọ́ ìbí àsí lórí ètò àbágbé pé báyìí ni ìdílé lè sọ pé ètò tó tẹ̀lé ọjọ́ ìbí wọn, òun náà là ń ṣe yìí. Wọn la fi ní pé ká bá wa bá yọ bàbá wa Victor Oriola pé ẹ kú ayọ̀ ọjọ́ ìbí. Ẹ jẹ́ kí alẹ́nu àgbà lóbi ń gbó sí, ẹ jẹ́ kí ìlú Yẹmí kó bá ń ṣàdúrà fún bàbá pé ẹ kú ayọ̀ ọjọ́ ìbí.
A gbàdúrà fún bàbá wa Victor pé ẹ̀mí wọn tó ṣe ọdún òní á ṣe ẹ̀mí rìn.
Àmín.
Gbogbo ohun tó ti ń da nínú nǹkan wọn kò ní bàjẹ́ o. Àwọn ọ̀rọ̀ tó ń rí tó ń múnú wọn dùn, àti ọmọ àti aya àti ìní wọn gbogbo, ìbànújẹ́ ò ní wọnú ẹ̀ o. Wọ́n á dàgbà, wọ́n á darúgbó, wọ́n á fèrè bí jóbi. So a gbàládùra gbogbo ohun tó ń ṣe dáadáa nínú iṣẹ́ wọn àti ayé wọn, ó máa máa túbọ̀ tẹ̀síwájú. Gbogbo nǹkan tó ń dẹ̀ ń gbàládùra pé àwọn ò fẹ́, ẹ̀bẹ̀ wa sí Ọlọ́run náà fún wọn ni pé Ọlọ́run á bá wọn mú kúrò. Inú wọn á dẹ̀ dùn kalẹ̀, ayọ̀ wọn á kún dalẹ̀, ìbànújẹ́ á kúrò lọ́rọ̀ wọn.
Àmín. Tó bàbá, a ní pé ìgbà ọdún ọdún kan ní ẹ ṣe bẹ̀rẹ̀ ayé yín ni pẹ̀lú àṣẹ Elédùmarè. Ẹ ní kú sọ́nà bí èéfín, ẹ ní pòórá bí èso láṣẹ Ọlọ́run. Ọ̀gá lẹ jẹ́, aṣáájú lẹ jẹ́ fún wa nínú iṣẹ́ yìí. Pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè, àwa tẹ̀ ń pọ́n àní jábọ́ lẹ́yìn yín. Ẹ̀yin náà tá a sì ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe níwájú nípa ẹ̀ka ìròyìn, iṣẹ́ ìròyìn, ẹ̀ ní àní wà disappointed, ó ti yé yín, ẹ̀ níjà wa ń tàn mọ́ láṣẹ Ọlọ́run. Ẹ ṣé púpọ̀ bàbá, happy birthday to you. Ìgbà ọdún ọdún kan ni. Ẹ jẹ́ ká lè agbára tàbá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lóde. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ ṣe rí i lábala yìí, a máa fẹ́ràn bá àwọn ọ̀rọ̀ kan ní ṣókíṣókí ni, ìtorí ibi tá à ń lọ ọ̀nà ẹ̀ jìn díẹ̀. Ó yẹ ká mú èsì àwọn aráalé, ó yẹ ká fi tó ẹ̀yin ará ẹ̀yin èèyàn wa létí, pàápàá jùlọ lórí níta gbéyẹ̀wò nípa bó ṣe ń lọ ní orílẹ̀-èdè Côte d'Ivoire. Ọ̀pọ̀lọpọ̀ ìfohùnránṣẹ́ ni mo gbà, ọ̀pọ̀lọpọ̀ ni mo gbà. Àwọn kan ní ó dáa bẹ́ẹ̀ o, agbóríyìn fún ààrẹ wa ẹni tó sọ̀rọ̀ yìí, ẹ ṣe kinní kan. Àwọn kan lára wọn náà sì ń sọ pé n tán jẹ náà tán fẹ́ jẹ òun ni wọ́n ń wá. Tí àyè bá gbà wá ní àkókò míì, àá fi ohun méjì àbí mẹ́ta àfi sí àtẹ̀sí ti ẹ̀yin ará ilé kẹ́ gbọ́ àwọn tí wọ́n ṣe àtìlẹ́yìn tán fara mọ́ nǹkan tí wọ́n sọ àti àwọn tí wọ́n ní rárá kò jọ́nà bẹ́ẹ̀ kinní kan. Á kàn sọ ní ṣókí, ibi àgé ní pépèpé díẹ̀díẹ̀ kẹ́ lè mọ̀ pé nǹkan tá a gbé síta, ó ti àwọn èèyàn tí wọ́n ti ń wọ́n fi ohùn sí i, àti pàápàá àwọn tó jẹ́ oníròyìn tó yẹ pọ́n ti gbọ́ ń pẹ̀, wọ́n dà pọ́n náà nífẹ̀ẹ́ láti tẹ̀síwájú nípa pé ṣé bó ṣe ń lọ gangan lélẹ̀. Ó tẹ̀ nìkan lára àwọn tí wọ́n jẹ́ àgbà ọ̀jẹ̀ nínú àwọn iṣẹ́ ẹlẹ́yinjú àánú tó ní pé nǹkan tí wọ́n sọ pé ó ń ṣẹlẹ̀ lẹ́mbàsì ní ẹ̀yìn odi àwọn ilé ajẹ́lẹ̀ wa kì í ṣe nǹkan tí àwọn ò mọ̀ sí ẹlẹ́ṣẹ̀ ẹlẹ́yinjú àánú náà ṣe. Ó lóun gẹ́gẹ́ bí ẹnìkan, ó ṣẹlẹ̀ sóun nígbà tí ó ń wà ní ẹ̀yìn odi orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn bàbá wa Ṣínà Ọ̀dọ́gbèmí àbí nǹkan mìíràn, Ṣínà, bóyá àpòrúkọ Ṣínà ọ̀nà sọ̀rọ̀ yẹn. Wọ́n pè ní àwọn tí ẹ̀ sọ ní kì í ṣe pé bóyá wọ́n fi ohùn ránṣẹ́ pé kìnìún kan. Aṣáàdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti ń sọ lé ọ̀rọ̀ tí ó wà nílẹ̀. Ọlọ́run ràn wá lọ́wọ́ gẹ́gẹ́ bí ìṣe wa oníròyìn láti tàn mọ́lẹ̀ sáwọn nǹkan kan tó bá yìí jẹ́ pé nílò àtúnṣe, kátúnṣe kó dé bá ní kíákíá. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú lórí àwọn ìròyìn tó hàn dé ta fẹ́ pẹ̀kẹ́lù. Ẹ fẹ́ gbà bí ìwọlé bàbá wa, wọ́n ní ọmọ Nàìjíríà gbóríyìn fún ààrẹ Bọ́lá Tinubu lórí kéde kí wọ́n gbóríyìn fún wọn sí, torí wọ́n lẹ́nu ebú àlọ́ tàbọ̀.
Bẹ́ẹ̀ ni, ní ti ààrẹ Bọ́lá Tinubu, wọ́n ti ń gba oríyìn yàtọ̀.
Ilé ayé ó pín sí méjì. Báwọn kan ṣe ń gbóríyìn fún làwọn kan bẹnu àtẹ́ lù.
náà kan bẹnu àtẹ́ lù ú.
So a lè wá yẹn tì ní ètò ayé. So ní ti ààrẹ lélẹ̀ tán tó fẹ́ pọ̀ jù nísìn tán gbóríyìn fún wọn ni pé nípa bí wọ́n ṣe ń rìnrìn àjò lọ sókè òkun àti lábẹ́lé, wọ́n ti sọ pé àwọn mú àdínkù bá iye èèyàn tó máa máa kọ́wọ̀ọ́rìn pẹ̀lú wọn.
tó máa kọ́wọ̀ọ́rìn pẹ̀lú wọn.
Ní pàápàá wọ́n ní tí by 60% pé táwọn bá ń lọ sí orílẹ̀-èdè mìíràn, ó wá pọ̀ jù àìrírú ẹ̀ rí pé èèyàn 20 ló máa jẹ́ ló máa bá wọn kọ́wọ̀ọ́rìn lọ sókè òkun. Tá a bá gbàgbé, awuyewuye kan ṣẹlẹ̀ níbi ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn, bí a bí December wọ ọdún yìí, nígbà tó ń lọ sí Dubai, tó jẹ́ pé èèyàn bíi 1,000 plus là ń ṣe àkọsílẹ̀ pé ó bá wọn rìnrìn àjò. So àmọye tí yẹn lórí pé wọ́n travel lásán fún transportation, wọ́n ná bíi ₦2.7 billion. So àmọye tí yẹn jẹ́. So wọ́n ti wá wòye pé ok, láti bí ọdún díẹ̀ la dẹ̀ ti ń pariwo ẹ reduce the cost of governance, pé bí a ṣe ń náwó nípa ìjọba, ẹ bá wa mú àdínkù bá. So èyí ni bàbá náà dẹ̀ wò pé ok, jẹ́ kó ń bẹ̀rẹ̀ níbí yìí. A lérò pé ó máa tẹ̀síwájú pé kò ń ṣe bí ẹnìkan náà ló máa mọ̀. Lẹ́yìn pé wọ́n mú àdínkù bá ayé àwọn tó máa bá wọn rìnrìn àjò lọ sókè òkun, wọ́n tún sọ pé ní abẹ́lé náà ní pàápàá àwọn dínkù nípa ti àwọn tó máa máa ṣàtìlẹ́yìn bí ológun, ọlọ́pàá, Àwọn mú àdínkù bá.
Wọ́n tó dínkù. Tó máa tẹ̀lé wọn kiri.
So ìpínlẹ̀ táwọn bá ń lọ
ló máa mójútó ọ̀rọ̀ ààbò bẹ̀.
Ló máa.
Sórí níbi tí omọ́rọ̀dé yẹn, ká mọ́ tó ń mórí dáadáa. Ní December tán wá sẹ́kọ̀ọ́, mi ìmọ̀ ìgbà tí mo sọ̀rọ̀ jáde kí mọ́tò tó gbé ààrẹ kó tó yọjú kó tó yọjú, mo ka mọ́tò bíi 23.
Kéèyàn tó rí, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, èmi fúnra mi náà rí.
Bíi 23 ni mo kà. Kì í ṣe mọ́tò kwẹ̀kwẹ̀ o.
Ah, ah.
Ẹ má jẹ́ pé ní mọ́tò car, ṣé car la máa pè é? Ẹ jẹ́ pé ní cruise.
SUV, Àwọn Cruise,
Ẹ jẹ́ pé ní cruise. Cruise 23. Tẹ bá pé ẹyà mọ́tò pè ní cruise yìí, tẹ bá wà débi, tẹ bá wà lọ, tó bá débi kan, ẹ kàn ẹ lè káwọ́ sẹ́yìn báyìí, òun ló máa júwà rẹ̀ lọ lójú títì. 23, yàtọ̀ sáwọn mọ̀tò ẹ̀hẹ́ tí ya mọ̀tò, yàtọ̀ sáwọn mọ̀tò ọkọ̀ tán tó pọ̀, ẹ̀hẹ́ mọ̀tò ẹ̀hẹ́ ọkọ̀ tán tó pọ̀, kì í ṣe irú ìtẹ́mi sọ ni. Ó yẹ yìí o. Kọ́ yẹn tó wá ìyẹn lọ bẹ́ẹ̀. Ìgbà náà ni àwọn mọ́tò tó ń pe mọ́tò ránṣẹ́, mọ́tò tó máa dé méjì tó gbé ààrẹ, ó tẹ mi ìwà mú ìta rẹ̀ wà nínú ẹnu méjèèjì.
Tó ń ṣètò Nínú méjèèjì.
Ṣùgbọ́n kí mọ́tò tààrẹ gan tó yọjú, civilian bus yóò tí wọ́n kọ́ sọ àwọn cruise ń ta kọ́kọ́, civilian bus, mọ́tò ọlọ́pàá, kí ni tó máa ń kọ́ ọlọ́pàá máa ń jókòó sẹ́yìn onípọ̀npọ̀n yìí, onípọ̀npọ̀n yìí.
Ṣe rí. Motorbike. Bí amọ̀ àbí
Ẹ pọ̀npọ̀n tó máa ní pọ̀npọ̀n lẹ́yìn, bóyá Hilux lẹ́ ń pè é.
Hilux.
Mi ìmọ̀rúkọ tó ń pè é tó ó kàn máa gbé kábíyì sẹ́yìn lásán ni.
Àwọn bí Hilux wọ̀nyẹn.
Ọ̀yẹ́ náà lọ bẹ́ẹ̀. Nígbà tí mọ́tò ààrẹ tó wá kọjá tán, ẹ wá wọn black SUV tó tún tẹ̀lé. Mo kà ńgbà tí mo kà dé bóyá ó ti lé 25. Mo kàn mójú kó ó yẹ máa 25 ṣẹ̀kún kọjá fìrìfìrì ni, ó lè ju 25 lọ tí mo kà dé. Mo kàn pé ah, kí ló dé? Ṣé nígbà tí mọ́tò ìwà lọ tán bẹ́ẹ̀ làwọn kan pariwo, ebi ń pa wá o, ebi ń pa wá o.
Àwọn ò rí nǹkan jẹ.
Ṣé gbogbo mọ́tò tó kó pẹ̀lá rẹ̀, epo kan náà lò?
Bẹ́ẹ̀ ni, nǹkan tó wá bani lọ́kàn jẹ́ ni pé kò ń ṣe fúnra wọn náà máa sanwó epo yìí, wọ́n máa yọ jáde lówó.
Owó kò tí wà ní bọ́jẹ̀tì.
So ó jẹ́ nǹkan tó
Gbogbo tó ń tẹ̀lé wọn kiri kí ni ẹ mọ bí tí bàbá wa lọ Mọ́ṣáláṣí bàbá lọ kírun ni o.
ó dẹ̀ máa lóye tó máa máa gbà ó kò ní ṣọ̀fẹ́ o. lọ.
Mo wá ń wo àwọn nǹkan yìí síra wọn pé odidi minister for labour lókè òkun, òyìnbó ni o, lẹ́yìn tó parí iṣẹ́ òjọ́njọ́ náà lọ́hùn, ó ra bọ́gà, ó jókòó sí bus, Ó fẹ́ wọ public transport.
Bus stop.
Mínísítà wa mélòó ló lè ṣerú ẹ̀?
Ló lè ṣerú ẹ̀.
Mínísítà ti jìnnà jù. Kánsẹ́lọ̀.
Ẹ ṣe mà.
Kánsẹ́lọ̀ wa mélòó?
àbí Alága kò sí ní.
Alága ti jìnnà jù. Kánsẹ́lọ̀ mélòó ló lè ṣerú ẹ̀?
Ló ní ọkàn balẹ̀ láti sọ pé òun rìn lójú pópó wa.
Kó rìn irú ẹ̀. Ìyẹn ẹ ṣe bẹ́ẹ̀ o. Ńgbà tí ọ̀rọ̀ wa jáde, àwọn kan ní, "Ah, iṣẹ́ gidi ni bàbá ṣe," ṣùgbọ́n olùdíje takò wọ́n nínú òṣèlú tó yẹn, Peter Obi, Ó ní ẹ kíni kan tẹ eléyìí ò tí ì mú kankan jáde, díẹ̀ lẹ ṣe.
Díẹ̀ lẹ ṣe ṣe Kò tí ì tó nǹkan Nǹkan tó sọ pé salary àti emolument wọn kàn dínkù náà, wọ́n ṣe dín ìrìnàjò yẹn kù.
Kò tí ì jẹ́ díjúdíjú. kàn dínkù, wọ́n ṣe dín eléyìí náà kù. N tá a fẹ́ wò ni pé ńgbà tí Peter Obi jẹ́, mo lè sọ títí Fáṣọlá nígbà tó wà lẹ́kọ̀ọ́ nígbà náà, kò sọ̀rọ̀ ẹ̀ ń tọ́ra àjẹjọ́ máa wọnú traffic ni. Rájí Fáṣọlá, kò sáriwo, ẹjọ́ máa wà ní traffic ni. Ẹ̀yin náà gómìnà lélẹ́yìí, ẹ̀yẹ̀ máa túnà, ẹ̀ máa tukọ̀, ẹ̀ máa tukọ̀ fún wọn. Orílẹ̀-èdè Nàìjíríà yìí náà la wà ńgbà náà. Ẹ̀ àwọn àmọ̀ bóyá ńgbà tí Peter Obi náà jẹ́ gómìnà ní Anambra, bóyá òun náà ò lo entourage.
Ó lò.
Ẹ wá mo ní ẹ má confirm àti bóyá wọn ò lò.
Mo fẹ́ sọ nǹkan kan nípa ti Obi tẹ̀sán yẹn. Mò ń wo ètò kan lórí afẹ́fẹ́ ní bẹ́ẹ̀ àná, so ẹnìkan wá ń sọ̀rọ̀ pé nígbà tó jẹ́ gómìnà, lóòótọ́ a lè sọ pé bẹ́ẹ̀ ni, a dẹ̀ lè sọ pé bẹ́ẹ̀ kọ́.
Àkọsílẹ̀ máa wà, fọ́nrán máa wà.
ó ní pé Nígbà tó jẹ́ gómìnà, pé nǹkan tó sọ ni pé tóun bá ti ń rìnrìn àjò, pé òun nìkan, bóyá tó bá yẹ plane ló fẹ́ lò, òun nìkan ló máa lọ. So ìpínlẹ̀ tóun bá ń lọ, òun ti máa bá wọn sọ̀rọ̀ ńbẹ̀ pé ẹ fún mi lọ́lọ́pàá o, ẹ fún mi ní ẹni tó máa ṣọ́ mi ńbẹ̀ o, pé nǹkan tó ṣe nígbà tó jẹ́ gómìnà ni.
Bá wọn sọ̀rọ̀ ńbẹ̀.
So èmi ò tí ì rí.
Àkọsílẹ̀ wà ńbẹ̀, àkọsílẹ̀ wà bóyá bó ṣe máa ṣe.
So gẹ́gẹ́ bí nǹkan tẹ́ sọ,
Ẹbí gómìnà nìyẹn. Ẹni títí ààrẹ ń sìn, wọ́n ní pé wọ́n ṣà ń fún àwọn ìpínlẹ̀ lówó security.
ti ààrẹ,
Kò sí point kan tó wá sọ pé àwọn ń bọ̀ nípínlẹ̀ Èkó, mọ́tò sójà tó tẹ̀lé wọn tó tẹ̀lé wọn Ó ga o.
Kẹ̀tù máa ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
A ní pé ń sìn ìpínlẹ̀ tó ń bá ti ń bọ̀, ẹ̀yin kẹ́ ẹ ṣètò ààbò fún àwọn ètò àwọn sọ pé máa tún kó sójà látàbújá, wọ́n á ti lọ máa ṣètò lẹ̀, Wọ́n á yẹ kinní kan, wọ́n máa lọ, wọ́n máa gun kíní mọ́tò, kíní ń pè ní bike tó Motorbike wọn tó máa kò sáyè yẹn mọ́.
Ṣe máa wọ́n kiri. Motorbike. Power bike, ẹ̀hẹ́n.
Nígbà tá a wà kékeré, tá a bá rí báyìí, tá a bá ti ń fi kíní ẹ̀ ṣe báyìí, inú wa máa ń dùn ni. Ṣùgbọ́n láyé òde òní, ààrẹ ní ìpínlẹ̀ tó ń bá lọ ní kó ṣètò yẹn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àwọn ìgbésẹ̀ tán ti ń gbé yìí. Kì í ṣe pé àwa náà ò rí kùdìẹ̀kudiẹ, torí nǹkan tí mo rí ni, kì í ṣe ọ̀rọ̀ ròyìn. Mo rí, mo wà ń bẹ̀ ni nígbà tán wá sẹ́kọ̀ọ́, tán wá sí mọ́ṣáláṣí wa lẹ́kọ̀ọ́, tán wá kírun, tán wá ẹ̀wò, èrò pọ̀, làwọn èèyàn ń pariwo fò, ebi ń pa wá o, ebi ò pa wá o. Ó dáa náà, ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa àwọn ìròyìn wa. A tún ní pé ibi tẹ́lẹ̀ tí wá jáde ni pé ọ̀rọ̀ eré bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá AFCON, àbí kí lẹ́ ń pè é, à ń gbá ìdíje bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá èyí tó ń wáyé báyìí ní orílẹ̀-èdè Côte d'Ivoire. Àwọn èèyàn wa lọ́hùn, mi rò pé wọ́n máa ráyè wo tẹlifíṣàn mọ́. Wọn àti bẹ̀rẹ̀, ṣùgbọ́n wọ́n máa tó bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n máa bẹ̀rẹ̀ lọ́la.
Wọ́n wá ní iléeṣẹ́ tẹlifíṣàn tó fún ní àṣẹ gbangba làṣántà ẹ̀, wọ́n ní NTA, wípé NTA gbangba ni àṣẹ ń ta, òun nìkan náà fún láṣẹ láti gbé sí afẹ́fẹ́. Gbogbo àti ilé náà lè gbé síta náà, ṣùgbọ́n wọ́n máa ṣe àtagbà látọ̀dọ̀ wọn ni wọ́n máa sanwó wọlé síbẹ̀ láti.
Ní ti mo jẹ́ nìkan tó nífẹ̀ẹ́ sí Eré ìdárayá, pàápàá Bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá.
Ó ṣe ní nífẹ̀ẹ́ sí eré bọ́ọ̀lù. Òun náà ó ṣe ní bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá.
Ṣùgbọ́n níwòye tèmi, láti bí nígbà tí mo sì kéré, mo sì máa ń rí àwọn bọ́ọ̀lù yìí wò lórí local TV, bóyá orílẹ̀-èdè wa ní bọ́ọ̀lù tá a fẹ́ gbá, a sì máa ń rí wò dáadáa. Ṣùgbọ́n nígbà tá a bẹ̀rẹ̀ sí ní dàgbà díẹ̀ sí,
ó ti sáfẹ́rẹ́.
So Ká máa sọ, ká má mú ọ̀rọ̀ gùn, ní ti AFCON, ìdíje ilẹ̀ adúláwọ̀ tó máa bẹ̀rẹ̀ lọ́la ní orílẹ̀-èdè Côte d'Ivoire.
ó sáfẹ́rẹ́.
Níbi ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ni ìròyìn fi léde pé ibi tá ti máa tí gbogbo wa ti máa ń wo bọ́ọ̀lù lọ́pọ̀ jù, wọ́n ń pè MultiChoice.
MultiChoice, àwọn náà máa ń gbà á.
DSTV àti GoTV.
Àwọn náà ní.
So wọ́n ti sọ pé àwọn ò ní ṣe àfihàn. So eléyìí tí wàá mú ìpayà bá àwọn èèyàn pé, ah, báwo la ṣe fẹ́ ṣe ìdíje? Ẹ tún wá mọ nǹkan tó jẹ́ nǹkan tó bá wa ọkàn jẹ́ ni pé MultiChoice yìí, ilẹ̀ adúláwọ̀ ló wà. À ń rí bọ́ọ̀lù Europe, Asia, à ń rí gbogbo ẹ̀.
Ilẹ̀ adúláwọ̀ ní NTA náà wà.
No, mo sì máa lọ síbẹ̀.
Cable ni MultiChoice.
So MultiChoice wá sọ pé àwọn ò ní fi ìgbà yẹn ní NTA náà ṣe wá gbé gbèsè, náà ṣe wá lọ gba àṣẹ.
Ẹ jẹ́ ká wádìí ẹ̀ dáadáa, bàbá mi, já wádìí ẹ̀. Ó ṣe é ṣe, já wádìí ẹ̀. Kí ló fà á tí NTA, ṣé NTA ò kí ń gbégbèsè tẹ́lẹ̀ ni?
A lè sọ.
A lè sọ pé wọ́n gbé ìgbésẹ̀, ṣùgbọ́n
Ìkejì, bóyá tí MultiChoice sọ̀rọ̀ jáde, MultiChoice ti ní
àwọn pẹ̀lú competition lóríṣiríṣi.
ìfigagbága, àtakò lóríṣiríṣi lóríṣiríṣi, tó jẹ́ pé ní orílẹ̀-èdè Nàìjíríà gan wọ́n jẹ wá lówó, táwọn tó jẹ́ pé àwọn tó ń lò wọ́n gan, wọ́n ní wọ́n rẹ́ àwọn jẹ, wọ́n rẹ́ àwọn tà.
Ó ti pọ̀ jù. Lóòótọ́, mo máa ń sọ pé ó ti pọ̀ jù, Wọn ò ní fún wọn láṣẹ.
Bóyá yẹn làwọn kan ti ń wò pé wọ́n lè sọ pé wọn náà fẹ́ gbà á, kọ́ máa fún wọn láṣẹ kan rí pé kó tó pàṣírí tú, kọ́ ẹ̀ tè polongo síta.
Nígbà yẹn. Wọ́n tètè
A sọ pé bẹ́ẹ̀ ló lè jẹ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n NTA ló ti wá gbà sí.
So wá sọ pé àwọn ti gbàṣẹ láti fi àfihàn gbogbo 52 matches yẹn. Lẹ́yìn ìgbà tí NTA gbàṣẹ náà, bóyá bí ìjẹta àbí àná náà ni MultiChoice náà fi wá léde pé àwọn náà ti gbàṣẹ o, àwọn ti lè fi
Wọ́n máa ṣe wọ́n máa ta mọ́ NTA ní látòrí NTA náà ti máa gbà.
àwọn ti gbàṣẹ pé àwọn lè fi ìdíje AFCON léde.
Torí tó sọ ní exclusive rights
Ní NTA gbà láti gbogbo 52 matches tó máa
ló máa fi hàn. So, bóyá lè àtẹ̀jẹ́wọ́ bóyá owó tán bá tiẹ̀ pa, wọ́n á fi ṣe ìgbélé.
so èyí la fi ń ṣàtìlẹ́yìn fún bóyá ó máa
Torí nǹkan béèrè lọ́wọ́ mi pé ṣé NTA yìí ń ṣiṣẹ́ ṣá? Mo ló ń ṣiṣẹ́, kò sórí cable tí ò sí, ó wà lórí MultiChoice, ó wà ní StarTimes, ó wà gbogbo ẹ̀ náà ló wà.
ṣiṣẹ́, ó ṣiṣẹ́. Tí ò sí, bẹ́ẹ̀ ni, ó wà ní StarTimes,
So kò síbi tẹ́ ẹ̀ ti lè lò. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí ní ti bọ́ọ̀lù díje yìí, gbogbo àwọn tí wọ́n bá fẹ́ ṣèpolówó, Kaftan Television gan ti ta mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ darapọ̀ mọ́ wa because àwọn náà máa ṣe àfihàn, àdé máa ṣe a máa ṣàfihàn, àdé máa sọ̀rọ̀ nípa ẹ̀.
A máa ṣàfihàn A lè má ṣe gbogbo ẹ̀
Àwọn analysis máa wà ní Kaftan Television.
À ń ṣe àtìlẹ́yìn fún ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles, tó ń ṣojú wa ní inú ìdíje yìí. A gbà ládùúrà. Gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè wa ti ń sọ pé àwọn fẹ́ kí orílẹ̀-èdè wa kàn gba ife yìí wá sílé. Tá a bá gbàgbé, ọdún 2013 Láti gbà gbẹ̀yìn, tó yẹ pé mẹ́ta láì gbà látìgbà tí ìdíje yìí ti bẹ̀rẹ̀.
Ẹ ti gbàgbẹ́yìn.
So ní ọdún yìí, gbogbo àfisùn wa ni pé àwa náà a fẹ́ gba ife yìí kí inú gbogbo wa kó lè dùn.
Kọ́lọ́ ń gbà lérò ẹni pé gbogbo wa náà là ń gbà ládùúrà. 52 countries, 52 ló ń lọ sí ibi ìdíje yìí. Kò sí nǹkan kan náà tó ló ń fẹ́ lọ wòran o. Ẹni tó bá fẹ́ ṣe kinní kan, ẹ máa ṣiṣẹ́ tọ́ ni.
Gbogbo wọn fẹ́ figagbága.
Bó tiẹ̀ ní mo kí mo gbóríyìn fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní Côte d'Ivoire. Bọ́ọ̀mọ yẹn ṣe ń dọ̀hún airport láti airport wọ́n ti ṣúgbà wọn.
Náà ti lọ ṣe kóríyá fún wọn, náà ti ń kí wọn káàbọ̀,
Wọ́n ń gbà tó tún lọ gbá tó jẹ́ pé wọ́n ti na, wọ́n fẹ́ na pánà yẹ kì í táwọn ṣe kó tó di pé àwọn dé Côte d'Ivoire náà. Gbogbo ọmọ Nàìjíríà tó tún wà mẹ́tò lọ dúró tì wọ́n ní stadium, wọ́n mójútó wọn, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Kẹ́ẹ̀bá sì gbàgbé, kó tó kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá gómìnà ìpínlẹ̀ Èkó ó ṣe oúnjẹ alẹ́ pẹ̀lú wọn kó tó di pé ìyẹn dinner, kì í ṣe supper, kì í ṣe oúnjẹ alẹ́ olúwa o. Wọ́n ṣe dinner pẹ̀lú wọn, jọ ṣe ìtàkùrọ̀sọ kó tó di pé wọ́n lọ.
Pẹ̀lú wọn, bẹ́ẹ̀ ni. Wọ́n jọ sọ̀rọ̀
Àwa náà retí kan gbé ife ẹ̀yẹ wọlé, àfojúsùn pé kan gbé wọlé. Tó bá sì gbé wọlé, gbogbo àtàbá lè rí fi mú mi, ẹ jẹ́ ká ṣùgbà wọn. Tó bá ti ń gbé dé, ká mọ̀ bu sachet water sínú ẹ̀ka mọ̀ mú. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nípa ìròyìn ẹ̀ tó yẹ pé ó bani lọ́kàn jẹ́ gidigidi tó léde ní ọdún 2024 yìí fún ìgbà àkọ́kọ́ tí a máa sọ ó ní pé òṣìṣẹ́ ilé ìfowópamọ́ gbé májèlé jẹ nílé iṣẹ́ ibi tó ti ń ṣiṣẹ́.
Arábìnrin Ogechi tó jẹ́ òṣìṣẹ́ ilé ìfowópamọ́ ní
Ìlú Ìkòròdú, ilé ìfowópamọ́ kan ní Ìkòròdú.
Ìlú Ìkòròdú nípínlẹ̀ Èkó tá wà yìí, ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ pé lẹ́nu iṣẹ́ ló ti lọ sí ilé ìgbọ̀nsẹ̀ ibi iṣẹ́ tó dẹ̀ ṣe kíni, ó gbé oògùn jẹ. Kí dẹ̀ ni nǹkan tó lóun rí pé òun fi gbérù ìgbésẹ̀ yìí? Ó ní pé ètò ọrọ̀ ajé ó ti nira, ètò ìgbé ayé òun kò yé òun mọ́, orí òun ti kún, ọkàn òun ò, inú òun ò dùn, gbogbo nǹkan ò lọ bó ṣe yẹ kó lọ. Òun náà wòye pé níwòye òun gan pé ó máa máa le sí ni, pé kò sí ìfojúsùn pé bóyá ìrọ̀rùn ṣì máa dé, lòun ṣe wò pé kóun gbérù ìgbésẹ̀ báyìí. Ṣùgbọ́n ó wá pàrọwà, ó ń bẹ àwọn òbí, àwọn àbúrò, ẹ̀gbọ́n. Ṣùgbọ́n níwòye tèmi, wọ́n máa ń sọ nǹkan pé orí bíbẹ́
kọ́lọ́gùn orí fífọ́.
Kọ́ lóògùn orí. Ní tírú nǹkan báyìí bá ṣẹlẹ̀, ó tiẹ̀ sì jẹ́yàn tó níṣẹ́, ẹni tó wà níṣẹ́ rárá ńkọ́, kí ni kó ṣe? Ìwọ sì jẹ́ ẹni tó ń ṣiṣẹ́ ní ilé ìfowópamọ́, àṣírí sì lè bò, ó sì lè bá àwọn èèyàn sọ̀rọ̀. Lóòótọ́, tá a bá máa lọ sọ síwájú sọ sẹ́yìn, ó máa sọ pé bóyá òun ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀, Àbí bóyá òun jẹ́ èèyàn kan tí ó jẹ́ pé òun ò mọ bóun ṣe ń nà.
Kò ń sọ̀rọ̀ gbogbo ìgbà.
Ṣùgbọ́n ìyẹn kọ́ ni solution. Ìyẹn kọ́ ni, kí là ń pè ní solution?
Ojútùú, ọ̀nà àbáyọ kọ́ ni nǹkan tí ó gbé yẹn.
Ojútùú sí Ọ̀nà àbáyọ kọ́ nìyẹn. Lákọ̀ọ́kọ́, ó gbẹ̀mí ara ẹ̀ tó lòdì sófin. Ṣùgbọ́n
Ó tiẹ̀ mọ tó ṣẹlẹ̀ ṣeré ọ̀rọ̀ pé ń gbẹ̀mí ara wọn yìí. Nínú àwọn nǹkan tó kọ sílẹ̀, ó ní kí bàbá, ìyá, àwọn àbúrò nǹkan dáríjì òun.
Àwọn àbúrò
Ó tún ní kí Ọlọ́run ọba kó dáríjì òun.
kò, Mi ò tí fẹ́ mẹ́nu lọ bẹ̀ yẹn gan.
Ṣẹ̀rí tá à ń sọ yìí, gbogbo tá à ń sọ, ẹni tó kú ó ti kú, kò lè gbọ́ bó.
Bẹ́ẹ̀ ni, Kò lè mọ̀.
Ṣùgbọ́n fún àwa tá a ṣì wà láyé, ẹ máa ń wo kinní kan pé wọ́n ní ilé ayé yìí tòótọ́ àfọwọ́bà fi sílẹ̀ ni.
Mọ̀, bẹ́ẹ̀ ni.
Kò sẹ́ni tó wáyé tí ò ní kú. Ṣùgbọ́n àdúrà wa ni pé kí ọdún kó jìnnà síra wọn.
Kó jìnnà síra.
Ẹni tó gbẹ̀mí ara ẹ̀, ṣóun ló dá ẹ̀mí tó dá?
Bẹ́ẹ̀ ni.
Ìwọ tó bá jókòó tó ń wò wá báyìí, bóyá ògan òun ti ń wá okùn tó fẹ́ fi pokùn so àbó fẹ́ ṣe kinní kan látàrí kinní onílùú ìlú le koko.
Òun gbèrò.
Látìgbà tí mo ti wà ní kékeré, bóyá mímẹ́ tó kọrin yẹn, bóyá Níyì Adédòkun ni ò bá ní pé ìlú le koko o, Ọlọ́run wa sọ ló dẹ̀rọ̀ o. Kò tí ì rí báyìí gbà yẹn o.
Bí o kò tí ì le tó bí eléyìí nígbà yẹn.
Èlé náà ń tagolo mílíìkì kan gbà tí bàbá yẹn kọrin yẹn. Ní tó túmọ̀ sí pé kò sí bí Ọlọ́run, bí ọjọ́ ṣe ń sún kẹ́ pé ayé fẹ́ parẹ́, ayé fẹ́ parẹ́, bí bíbọ̀ Jésù ṣe ń súnmọ́ sí ní nǹkan máa máa le sí i.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó ti wà nù àkọọ́lẹ̀ nínú ìwé mímọ́ wípé bó ṣe máa rí. Ó wá rò pin nìyẹn pé ẹ kinní kan ẹ torí wá gbẹ̀mí ara ẹ̀. Ìwọ tó ń wò wá bá ṣe pé ọ̀gán ti ń rò ó pé bàrẹ̀ fẹ́ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ yín o.
Ẹ má ṣe o, ẹ má ṣe o.
Tọ́rọ ọmọbìnrin gan wọn mọ̀ pé tiẹ̀ ti ṣerú nǹkan bẹ́ẹ̀. Ó fi fóònù ẹ̀ sílẹ̀ lórí tébù.
Ṣé ẹ táwọn èèyàn ti ń pè, táwọn èèyàn pè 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 ló wà, bẹ́ẹ̀ ni.
Wọ́n wá ń pè pé marketing department ló wà. Ó ṣeé ṣe ó ní kó iṣẹ́ lè fowópamọ́ ẹ ẹlòmíì wà tí ò ní ṣe rárá. Tó jẹ́ pé bí ò bá ṣiṣẹ́ níjọ́ kan báyìí tí ò ṣe nǹkan kan, kò sí rí nǹkan tó máa fi sẹ́nu. Ó níyàwó lọ́mọ, ẹlòmíì lọ́kọ tó yẹ pé kò bá dá sí i.
Bẹ́ẹ̀ ni o.
Wọ́n dẹ̀ ń ṣe nǹkan tí wọ́n ṣe ìgbélé ayé wọn rò pé kán para wọn.
Wọ́n ń gbé ilé ayé.
Wọ́n ti fẹ́ wò ní pé irú kí ọmọbìnrin tó gbégbèsè yìí á ti láwọn ìwà kan tó máa wù táwọn èèyàn kọbi ara sí.
Ẹ̀hẹ́n, táwọn kò bí i, nǹkan tí mò ń sọ nìyẹn pé àwọn èèyàn fojú sí pé
Àwọn èèyàn kọbi ara sí. Ìkejì tó fi fi fóònù sílẹ̀ tó fi wọlé kiri lọ, ó ti máa ní bóyá máa ṣe, ó wọlé ìgbọ̀nsẹ̀ lọ, kò jáde, fóònù ríngìríngì wọn dá fóònù ọmọbìnrin ní ibo ló wà, ó dà pé lọ sọ́nà mọ̀ pé bẹ́ẹ̀ tí wọ́n sọ bóyá ó lọ sí tọ́ílẹ̀tì ní jàre, wọn kàn máa sọ.
ó lọ toilet ni. Ó lo ìṣẹ́jú 5, ó lo ìṣẹ́jú 10,
Ìyẹn wá gbé fóònù, ó gbé fóònù pé kò lọ fún pé fóònù ẹ ti ń pariwo látẹ̀kan ń ló bá ńlẹ̀ ló pariwo ní adarí iléeṣẹ́ branch.
ló bá ó tiẹ̀ tilẹ̀kùn mọ́ rẹ̀ sí ẹ̀
Ẹ ó kàn rí pé ẹyìn kàn rí pé ilẹ̀kùn yóò sí títì, àmì ilẹ̀kùn lè wà títì, ó yàtọ̀, ó ti títì, wọ́n máa rí ó pariwo pọ̀gá kó tó di pọ́npẹ́ àwọn ọlọ́pàá wá.
títì. Wọ́n force ẹ̀, bẹ́ẹ̀ ni.
In fact, kò ṣeé dù because fúnra ó kọ̀wé sẹ́gbẹ̀ẹ́ tó gbé jẹ́ ó fi sílẹ̀ ńbẹ̀, ó dẹ̀ gbẹ̀mí ara ẹ̀.
Kò lẹ́mi, ẹ̀mí ti kúrò lára ẹ̀. Sẹ́gbẹ̀ẹ́, bẹ́ẹ̀ ni.
Ẹnikẹ́ni tó bá rò pé kò ń gbẹ̀mí ara lọ́wọ́lọ́wọ́ táwọn wòra wa yìí, ìyẹn kọ́ ni solution. Kí la sọ? Ìyẹn kọ́ ni solution.
Ìyẹn kọ́ ni solution.
Ipòkípò tó bá wù kó lè wà, ẹlòmíì tó ń wà tó yẹ pé tiẹ̀ tó ń burú ju tipò tó wà lọ.
Bẹ́ẹ̀ ni, níwọ̀n ìgbà tẹ́mi bá ṣì wà, ìrètí ń bẹ.
Tẹ́mi ṣì wà, ìrètí ó sì ń wà. Ẹ jẹ́ ká máa gbà gbogbo ẹ̀yin ẹlẹ́sìn pátápátá, adarí ẹ̀sìn, ìṣọwọ́ béèrè dídásíṣẹ́ Olúwa nínú nǹkan tẹ́ ń ṣe gan, àtẹ́sìn mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ni, gbogbo wọn tó wà ń bẹ̀ náà kọ́ ni wọ́n ní fọ̀tán lè kánná. Ìyẹn ní ìkejì, nǹkan tẹ́ ń pè pé kán ṣe kán ṣe gbá kán ṣàwo, mélòó náà àwọn tó ń wọ́ tó ń kówó yìí lẹ̀ lórí àwọn tó jókòó sẹ́gbẹ̀ẹ́ kò yẹ kó ràn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ṣe ẹ̀yin adarí ẹ̀sìn náà ń kó kiri fún wọn rí táwọn tó jẹ́ pé wọ́n àlẹ́gbẹ̀ẹ́ wọn, wọn rí tí wọ́n rò. Bó bá rẹ̀ pé eléyìí ó mọ́kànlé pé kò ń tiẹ̀ súnmọ́ kò ń béèrè nítorí máa sọ ni pé Ọlọ́run á pèsè. Àwọn pé tó bá yá a máa wọ nǹkan tá a máa ṣe sí i. Ṣùgbọ́n tí adarí ẹ̀sìn bá péye báyìí yí pé a fẹ́ ṣe kinní kan, fẹ́ ṣe kíákíá ló máa kówó yìí sílẹ̀. Nígbà tẹ́ ń kówó lẹ̀, mọ́ ṣe máa tún ibi táwọn èèyàn máa jókòó ṣe tẹ́ ń kówó yẹn lẹ̀.
Ilé ìjọsìn ṣe.
Àwọn tó sì jẹ́ pọ́n tó máa jókòó síbẹ̀, inú wọn ò dùn, wọn lálàáfíà, wọ́n wà nù nira, wọn rí jẹ, wọn rí mu. Ẹ jẹ́ ká rò ó, ilé ayé la máa fi àwọn ilé tá à ń kọ́ sílẹ̀ sí o. Kò sí tó máa gbélé lọ sọ́run. Ṣọ́ọ̀ṣì tá à ń kọ́ gan, àwọn èèyàn gan ni ṣọ́ọ̀ṣì, kì í ṣe building. Ilé tẹ̀ ń kọ́ tẹ́ fi ṣe ṣọ́ọ̀ṣì, ṣe fẹ́ gbé lọ sọ́run ni? Àbí tẹ̀ ń kọ́ tẹ́ fi ṣe mọ́ṣáláṣí, ṣe fẹ́ gbé lọ sọ́run ni?
Gbé kúrò níbẹ̀, bẹ́ẹ̀ ni.
Kò ṣe gbé lọ sọ́run. Ọlọ́ọ̀bẹ Elédùmarè á bá bu erùpẹ̀ burúkú kúrò lójú obìnrin yìí.
Kúrò lójú, bẹ́ẹ̀ ni.
Á dẹ̀ bá pàrọwà fáwọn òbí ẹ̀ tó yẹ pé wọn ò ní rò lárò Kan pé ah, Ọlọ́run ò sí mọ́ ẹ̀ ní àní ṣẹ̀sọ́ Ọlọ́run nípa nǹkan tó bá ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni tó jẹ́ èèyàn wa, àní tipasẹ̀ bẹ̀ ṣẹ̀ sí Ọlọ́run. Gbogbo ọ̀tá ń ṣiṣẹ́ ní báǹkì kan náà lówó lọ́wọ́ o, ẹ yé gbé bùkátà lọ bá wọn. Ọ̀pọ̀lọpọ̀ wọn, borrowed life òun ni wọ́n ń gbé, branded ni Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ wọn, ẹ wá béèrè, mo mọ̀ dáadáa ni ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n ti owó kówó oṣù tó dé, wọ́n ti náwó tán.
Bẹ́ẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni wọ́n ti ná tán. Báǹkì ò tiẹ̀ fi bẹ́ẹ̀ tọ́jú àwọn òṣìṣẹ́ wọn mọ́ lójú ọ̀n tó ń fún wọn lówó. Kọ́lọ̀ bọ́lá kó gbà fún wa, Ọlọ́run bẹ́lẹ́ dùn kò jẹ́ ká dààmú. Ẹ jẹ́ ká lè lágbára tá a bá padà dé èyí tó kàn ní abala tó gbẹ̀yìn lórí ètò Ká Sálàyé ọ̀làbà pẹ̀kẹ́lú ẹ̀kú kalẹ̀ lóde. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Níbi ìjọ mélòó kan sẹ́yìn, iléeṣẹ́ ìròyìn ti òkè òkun èyí tí gbogbo àmọ̀ bíi pé BBC, tá à ń gbọ́ BBC, BBC, wọ́n fi ìlédè kan jáde nípa ẹni tó jẹ́ adarí ilé ìjọsìn synagogue ìyẹn TB Joshua, tó jẹ́ pé wọ́n ti jáde láyé. Wọ́n fi ìròyìn náà léde. Ní kété tí ìròyìn léde ni àwọn kan tó ń jẹ́ ìlú mọ̀ọ́ká wọ́n bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ tí BBC tó gbé. Ẹ̀sìn yẹn lé ní ìyẹn ń ṣe ọ̀rọ̀ ìní. Ìkejì ni pé lẹ́yìn tí wọ́n bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ yìí, wọ́n tún wá gbé ìgbésẹ̀ síwájú pé TB Joshua kò sí láyé mọ́, kò lè gbèjà rẹ̀, pé ó ṣeé ṣe pé irọ́ ni gbogbo nǹkan tí wọ́n sọ yìí, tí wọ́n náà ṣe pé irọ́ ló pa. Ṣùgbọ́n lára nǹkan tí wọ́n fi léde tí BBC gbé jáde, ọmọ bàbá yìí tó ti kúrò láyé ó wà lára àwọn tó jẹ́rìí gbè. Ara àwọn a máa sọ díẹ̀ lára ẹ̀sùn tí wọ́n fi kan bàbá yìí. Ìkíní ẹ̀ ni ìfipábánilòpọ̀ lọ́nà àìtọ́ tó tẹnu ọmọ ẹ̀ jáde àti ìbánilòpọ̀ lọ́nà àìtọ́, máa fi ìbánidọ́rẹ̀ẹ́, máa fọwọ́ rini lára, fọwọ́ pani lára lọ́nà tí ò tọ́ ẹni tó ṣe ìyàwó àtọmọ kéékèèké, àwọn minor, wà lára nǹkan tí àwọn tí wọ́n jẹ́rìí tako nǹkan tí bàbá yìí ṣe nínú fọ́nrán yìí, ó wà lára ẹ̀. Ètò tó wà ń bẹ̀, wọ́n ní pé ilé ìjọsìn náà dàbí ilé ìjọsìn ẹgbẹ́ òkùnkùn, cult, wípé àwọn nǹkan àṣírí oríṣiríṣi òun ló ń wáyé bẹ́ẹ̀ ní ìtàn lọ́pọ̀ pẹ̀lú kíni iṣẹ́ ìyanu èyí tí TB Joshua tó ní tí TB Joshua tó ló ń ṣe ní àkókò ìgbà tó wà ní ilé ayé. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ohun tí ó ń sọ yìí ìpè irọ́ òfútù fẹ́ tẹ̀ ni, pé wọ́n ti ṣètò ẹ̀, àwọn tó wá ń sọ jáde, wọ́n ti ṣètò ẹ̀ pé báyìí nìkan ṣe sọ kán ní báyìí ló ṣe ṣẹlẹ̀. Ìyẹn tún tẹ̀lé bó jẹ́ bí oní méjì ta ní pé kàkàn fi ẹ̀kẹ́ kápẹ̀kẹ́lù lórí ètò Ká Sálàyé lónìí. Ẹ tí lára àwọn tó wá sọ̀rọ̀ tán ní pé kò rí bẹ́ẹ̀, òun náà ní gbajúgbajà wà kan tó jẹ́ pé wọ́n fìgbà kan jẹ́ mínísítà lórílẹ̀‐èdè Nàìjíríà, bí ìgbà bí ẹ̀ẹ̀mejì wọ́n ti jẹ́ mínísítà lórílẹ̀‐èdè Nàìjíríà. Òun náà ní bàbá wa Fani Káyọ̀dé. A gbìyànjú láti jẹ́ kí wọ́n tiẹ̀ bá a tàn mọ́lẹ̀ sí i, kán bá wa dá sí i, ṣùgbọ́n ó dàbí pé ọwọ́ kún wọn, ìpá kún wọn lọ́wọ́ tán wà yìí, wọ́n fi wọn ráyè láti dá wa lóhùn fún ìtẹ̀síwájú ọ̀rọ̀ tí wọ́n sọ láti gbé Joshua Babátọ́pẹ́ lẹ́yìn pé tán sọ nípa ẹ̀ pé kì í ṣe nǹkan tí ó tọ́. Ìyẹn ni pé ká gbogbo yẹ pé ṣé ìmúdójú ẹ̀ lórí nǹkan tí wọ́n fi wọ́n ní pé ìmúdójú ìwọ̀n ìjábọ̀ lórí ti Joshua, ẹ̀sùn tó fi kan Joshua tí BBC tó gbé jáde, òun la ní ká kàn sọ lórí ètò Ká Sálàyé lónìí. Ayé máa gbìyànjú láti gbé èèyàn tó mọ̀ nípa àwọn ọ̀rọ̀ yìí dáadáa, a máa gbé wọn wá sórí ètò. Ṣùgbọ́n yẹ ká gba bí ìwọlé láàrin mi àti Ìlúyẹmí ta fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ó ní ẹ̀sùn yìí, wọ́n ní tí náà bá láwo kò lè gòkè, kò lè dédé gòkè. Wọ́n dẹ̀ ní pé there is no fire without a smoke, Without smoke.
Smoke.
Nǹkan kan ló ṣe àtìlẹ́yìn. Kí ló lè sọ pé ó ṣe àtìlẹ́yìn nǹkan tí ìròyìn tó gbé jáde? Ṣàfẹ́rò pé bóyá ìbanilórúkọ jẹ́ ni, àbí ọ̀nà láti jẹ́ pé ilé ìjọsìn yìí wọ́n fẹ́ kó sí ní wọ́n fẹ́ kó dìtàn? Ṣàfẹ́rò pé bóyá nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀.
Gẹ́gẹ́ bí nǹkan tí ẹ sọ, ó ṣe ní láàánú pé ẹni tí à ń sọ̀rọ̀ nípa yìí kò sí láyé mọ́. Àti nǹkan tẹ́ tún sọ náà pé tí ò bá, ok, ṣé mo lè sọ pé tí ò bá sí di àbí ok. Wọ́n ní nínú awuyewuye a máa ń rí òótọ́ díẹ̀ nínú ẹ̀.
Òótọ́ Bẹ́ẹ̀ ni.
A lè sọ pé bẹ́ẹ̀ ni, a lè sọ pé bẹ́ẹ̀ kọ́, nítorí pé ẹni tó wà nídìí ọ̀rọ̀ gangan kò sí ní ayé nìsín láti lè wá sọ pé à bó ṣe rí ni o, àbí bóyá wọ́n ti ṣèwádìí lọ, wọ́n ti wá rí àwọn tó lè jẹ́ witness against arákùnrin, ṣùgbọ́n ìyẹn ò lè sí mọ́.
Ẹ pé ìkan lára ọmọ bàbá yẹn gangan ó wà lára àwọn tó sọ
Ọmọ náà gẹ́gẹ́ ẹ pé ó attest sí pé bàbá molest òun náà, ó fipá bá òun lò.
bàbá òun fipá
Ṣùgbọ́n fún nǹkan tẹ́ wá sọ pé ṣé ìbanilórúkọ jẹ́ ni o àbí àbí kó
A fẹ́ kí ìtàn ìjọ yẹn kó di ìtàn lórílẹ̀‐èdè Nàìjíríà àbí lágbàńláyé.
Wọ́n máa ń sọ nǹkan pé soldier go, soldier come, barracks remain. Ó ti kú nísìn, ìjọ yẹn dẹ̀ ṣe ń tẹ̀síwájú. So wọ́n sọ lọ síwájú, sọ lọ sẹ́yìn, lákòókò tá a wà yìí ìjọ yẹn ṣì wà. A wá lè sọ bóyá ó di lọ́la àwọn ìgbìmọ̀ ìjọ wọ́n wá lè sọ pé àtúnjọká tí mo dẹ̀ mọ̀ pé kò ní, ó lè má fẹ́ ṣeé ṣe kán wá decide pé ah, torí pé adarí wa ò sí mọ́ o, àtúnjọká, ẹ lè máa bá ti ń lọ, ẹ lọ wá lè jọsìn míì.
Àtúnjọká. Àtúnjọká o.
Ṣùgbọ́n ó tó bá jẹ́ pé lóòótọ́ ni nǹkan tí awuyewuye tá à ń gbọ́ nísìn pé wọ́n ń fipá báyàn lò pọ̀, wọ́n ń sexually wọ́n ń Lóòótọ́ ká tó kí bàbá yìí tó kú láti máa ń gbọ́ ńgbà kan pé àwọn iṣẹ́ ìyanu tó ń ṣe pé wọ́n ń dọ́gbọ́n sí ni.
Iṣẹ́ ìyanu tọ́nà ń ṣe, irọ́ ni, kò sóòótọ́ ọ̀rọ̀ ńbẹ̀. Ó dàbí pé wọ́n ń dọ́gbọ́n sí ni.
Kó tó di pé wọ́n kú nìyẹn ti wà pé wọ́n ń dọ́gbọ́n sí ni. Wọ́n ò dẹ̀ fìgbà kan jáde láti wá sọ pé Kò rí bẹ́ẹ̀.
sọ pé kò rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni lóòótọ́ inú wọn ó wà láàárín àwọn àti Ọlọ́run.
àti Ọlọ́run.
So ó wá jẹ́ nǹkan tó ba ẹni lọ́kàn jẹ́ pé ó ṣe wá jẹ́gbà tí arákùnrin kú, and kò ń dẹ̀ ṣe pé wọ́n ṣẹ̀ kú gan ní ìsìn, ó ti ń tó bí ọdún 2, 3 tó ń
Ó ṣeé ṣe kó pẹ́ bẹ́ẹ̀ kó tó di pé ìròyìn jáde, torí gẹ́gẹ́ bí ẹni tó wọ́n pè àwọn tó ń ṣe tó bá yẹ pé wọ́n mọ̀ nípa iṣẹ́ ìròyìn, tó pàápàá jùlọ ní ẹ̀ka investigative Report, ó lè gbà wọ́n ní 10 years, ó lè gbà wọ́n 5 years, tó jẹ́ pé wọ́n máa tọpinpin, wọ́n á ti rán yàn míì lọ síbẹ̀ pé kó lọ darapọ̀ mọ́ wọn, a máa bá wọn sọ pé wọ́n náà sọ pé nǹkan báyìí ṣe ẹ́, kọ̀ọ̀kan báyìí, kó náà darapọ̀ láti mọ̀.
investigative report.
Ó lè lọ máa gbé, ó lè pé gbogbo nǹkan ìgbésẹ̀ wọ́n máa kì í ṣe pé máa kàn déédéé bọ́ síta, nítorí ẹ̀ka ìròyìn tá à ń sọ BBC, àwa gan ta jẹ́ àwa gan ta jẹ́ Kaftan Television àbí ilé ìròyìn kankan lórílẹ̀‐èdè Nàìjíríà, a lè déédéé gbé ìròyìn kan tí kì í ṣe pé bóyá ìbáàjẹ́ kó tẹ̀ jẹ́ pé ìròyìn tí kì í ṣe pa àgbọn la ṣèwádìí ẹ̀ pé àwa gangan la wà lójú kò tá à ń ṣe àá fìdí ẹ̀ múlẹ̀ lọ lẹ́nu ẹlẹ́rìí méjì mẹ́ta kó tó nípa bọ́ sí orí afẹ́fẹ́.
Láti wá sọ pé bí eléyìí kò ń ṣe kò kéré, bẹ́ẹ̀ ni. Ká fìdí ẹ̀ múlẹ̀ rárá.
Torí tá à ń ṣe yìí sìn, a fẹ́ gbé sí ojú òṣùwọ̀n ni. Ẹ̀yin ará ilé, kí ni ojú ìwòye tiyín nípa nǹkan tí wọ́n sọ yìí?
wọ́n sọ.
Torí bí ẹ̀sùn 10 kákan mú ní ṣókí, bíi 10, wọ́n ní eyewitness account, ẹni pé ẹ̀rí máa jẹ́ mi ìṣoṣojú mi ó ṣojú mi kò ró, ó wà ń bẹ̀, tó jẹ́ pé wọ́n sọ nípa dozens of reports, physical violence, child abuse, being whipped by ẹni tá à ń sọ pé wọ́n máa ń nà wọ́n, wọ́n máa ń nà wọ́n bó ṣe wù wọ́n, láti máa fi ìfipábánilòpọ̀ Olóríṣiríṣi
Ó wà, Lòpọ̀. Sexual assault, oríṣiríṣi.
Ìṣẹ́yún, wọ́n ní pé forced abortion, multiple claims, gbogbo ẹ̀ ló wá. Wọ́n ní iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu èké, bí ìwà ẹgbẹ́ òkùnkùn, ìpéjọpọ̀ ẹgbẹ́ òkùnkùn. Wọ́n tún ní pé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láyé orílẹ̀-èdè àgbáńlá ayé tó ṣe máa ń gbà yé wọn bọ́n ṣe máa ń ya wá sórílẹ̀-èdè náà tó tiẹ̀ ní yọjú sí gómìnà. Tẹ́ bá sì gbàgbé, ní àkókò bàbá wa Rájí Fáṣọlá, ilé tí guest house ẹ̀ tó ya lulẹ̀, tó wó, tọ́pọ̀lọpọ̀ èèyàn kú ń bẹ̀. Bí bá ṣe ń sọ yìí, wọ́n pa ẹjọ́ yẹn mọ́lẹ̀ ni tí kò àgbọ́ nǹkan tí ó ti bẹ̀ jáde. Ọwọ́ ṣàná dákẹ́. Gbogbo ìgbà yẹn náà fi ẹ̀sùn kan bàbá yìí, tó jẹ́ pé Wọ́n ìwà láyé ńgbà náà, wọn ò sọ nǹkan kan kó tó dìgbà tí wọ́n fi jáde láyé tó fi jọ́ lọ́run nípè.
Wọn ò sọ nǹkan kan lórí ẹ̀.
Ẹ̀yára lé nǹkan tẹ́ bá rí sọ lórí nǹkan tó wà, ṣé awuyewuye tó ń gbé pòyè ẹnu nípa bàbá TB Joshua yìí tó jẹ́ adarí ẹ̀ tó fìgbà kan jẹ́ kó tó yà láyé ìjọ ti Synagogue, kí ni nǹkan tẹ́ ẹ rí sọ?
Olùdásílẹ̀. Synagogue.
Ẹ fi ohùn ránṣẹ́ tàbí àtẹ̀jíṣẹ́. Àdẹ́nikẹ́ni lẹ́jọ́ akàn tó fẹ́ pé ṣé ń parọ́ mọ́ bàbá yìí ni, àbọ̀ fẹ́ kí ìjọ yìí kó di ìtàn lórílẹ̀‐èdè Nàìjíríà, tó lọ́pọ̀lọpọ̀ èèyàn náà nígbà yẹn náà, pàápàá jùlọ àwọn adarí nígbà tí bàbá yìí tiẹ̀ kú, wọ́n tẹ̀ náà ká àbùkù sáwọn adarí ìjọ kan pé wọ́n tiẹ̀ lè ránṣẹ́ ìkíni ìbánikẹ́dùn síjọ wọn. Ṣé a lè sọ pé bóyá nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó ní àtìlẹyìn ọ̀nà láti rí i pé ìjọ yìí o Ẹ̀ka kúrò nílẹ̀ lórílẹ̀‐èdè?
ẹ̀tanú ni.
Ẹ bá fi ohùn àbí àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí nọ́mbà tá a máa ń pè fún yín náà ní 09057012081. Gẹ́gẹ́ bí ìṣe wa, a fi àbọ̀jẹ́ faralé ìtàbárí ìtàbá lè sọ nípa ẹ̀. Títí ìgbà mìíràn tẹ́ máa bá wa pàdé lórí ètò Ká Sálàyé, ẹ jẹ́ dágbére o.
Tó fún àwa tá a ní ayẹyẹ kan tàbí òmíràn lópin ọ̀sẹ̀ yìí, ayẹyẹ ayọ̀ la máa ṣe o.
Àmín o.
Ohun tó ń múnú wa dùn kò ní dìbàjẹ́ o.
Àmín.
Gbogbo àwa tí nǹkan dẹ̀ kù díẹ̀ káàtó, ìrọ̀rùn ń bọ̀ láìpẹ́ o. Ká nígbàgbọ́ àti ìrètí pé ayọ̀ ń bọ̀, nítorí ìwé mímọ́ tiẹ̀ sọ pé bẹ́kún pẹ́ di alẹ́ kan,
ayọ̀ ń bọ̀ lówùúrọ̀.
Díẹ̀ fúngbà díẹ̀ ni, fúngbà díẹ̀ ni. A máa ń sọ nǹkan náà pé àlejò la jẹ́ láyé, so a lè kò lè máa bá bẹ́ẹ̀ lọ. So èyí la fi ń kí yín pé òpin ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa. Orúkọ tèmi náà sì yí padà, Tolúwalọpẹ́ Ìlúyẹmí lórúkọ tèmi. Ó dìgbà kan náà.
Ó dìgbà kan náà o. Adéjọkẹ́ Bákàrẹ̀ ni pé káfíńrí àtayọ̀ pàdé. Ọdún ayọ̀ lọ́dún yìí máa jẹ́ fún wa. Àẹ́gbẹ́ mi, ẹ wá sí a bó ti ń fẹ́ lẹ̀lẹ̀, ogun Èṣù fẹ́rẹ́ dènà, àwa yóò ṣẹ́gun. Ẹ̀yà dòdìmú dòdìmú, èmi fẹ́rẹ̀ dé, bẹ́ẹ̀ ni Jésù wí. Rán dáhùn padà sọ̀run pé àwa yóò dìmú.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.